Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi. Ọ̀nà kan tí ó ṣe pàtàkì láti gbà wọ inú ọkàn ènìyàn ní fífúnni ní ẹ̀bùn. Yálà ẹ̀bùn tó tọkàn wá ni tàbí èyí tí ó wà fún ìtùlójú. Ẹ̀bùn lẹ̀bùn jẹ́ o, ó lágbára púpọ̀.
Ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ìbáṣepọ̀ tí ó ṣe é dúró lé lórí. Ó lè ṣílẹ̀kùn tá a ti tì gbọ̀ngbọ̀n. Lónìí, Ọ̀mọ̀wé W.F. Kúmúyì yóò máa kọ́ wa nípa ẹ̀bùn ojoojúmọ́ tí Ọlọ́run ń fún wa.
Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, kí lè túmọ̀ sí? Ó wo nǹkan kan, ó pé báwo lè ṣe lè ṣẹlẹ̀, ó sọ wípé ah, eléyìí mọ̀ yà mí lẹ́nu o, eléyìí jọ mí lójú, eléyìí mi ń fẹ́ lo ọ̀rọ̀ ẹ mọ̀. Nígbà mìíràn ẹnìkan nítorí wípé nǹkan yẹn jọ lójú tó sọ wípé eléyìí kọjá sísọ, ó kọjá àfẹnusọ, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ga lọ́pọ̀lọpọ̀ wípé kíní jọjú yóò jọ ẹ́ lójú lónìí, ọ̀run yóò sì fún ẹ. Wàá bá sọ pé èmi láàrin gbogbo èèyàn á yà mí lẹ́nu, ó jọ mí lójú, ìdáríjì náà yóò wá. A ní ìwọ̀n nǹkan tó lè dáríjì ra rẹ lé lórí gan tẹ́lẹ̀. Wàá sọ pé ẹ̀yin tí ẹ fẹ́ mọ̀ sọ́npa rẹ̀ mọ́, ẹ̀yin fẹ́ béèrè ìdáríjì nítorí eléyìí, nítorí pé báwo ló ṣe lè mo ṣe lè lọ ṣe nǹkan báyìí, yóò jọun tó yẹ ẹ́ lẹ́nu lónìí wípé Olúwa yóò dáríjì ọ́. Àwọn nǹkan tí àwọn aládùúgbò lè dáríjì ọ́ nípa rẹ̀, àní olùṣọ́ àgùntàn rẹ, ìjọ rẹ gangan yóò wí pé báyìí eléyìí ti lọ jìnnà, ìfẹ́ ń bẹ, a sì gbọ́dọ̀ fẹ́ràn gbogbo èèyàn, ṣùgbọ́n eléwu èèyàn ló jẹ́ ládùúgbò yìí. Nítorí náà a ò tẹ wò ó, mọ́ wà bẹ̀bẹ̀, mọ́ wà béèrè, nítorí pé wọ́n wá tí ọ̀ jáde, wọ́n lé ẹ jáde, nítorí pé wọ́n lérò wípé o ti gígùn rékọjá ewé, o ti ṣe jù. Lálẹ́ yìí yóò jẹ́ tí yóò yọ̀ lẹ́nu wípé ní tí ọkùnrin obìnrin ò ní dáríjì ọ́ lé lórí, Ọlọ́run yóò dáríjì ọ́. Àní tí ìjọ àti àwùjọ tí ò ní dáríjì ọ́ nípa rẹ̀ lónìí yìí yóò yọ̀ lẹ́nu wípé Ọlọ́run yóò dáríjì ọ́. Àní ìdáríjì tá a ní lọ́dún èèyàn gan, nígbà tí wọ́n bá dáríjì wá, ìwọ̀nba tí wọ́n lè ṣe máa ní dá ọ́dà náà, ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀bẹ̀, ó ti sunkún, ó ti banújẹ́, àdáríjì ọ́. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ tí wọ́n lè ṣe, wọ́n lè fún wa ní agbára láti má ṣe nǹkan yẹn mọ́, wọ́n lè fún wa ní okun láti má lọ sí ọ̀nà yẹn mọ́, wọ́n lè dún láàrin wa àti ìdánwò tó fẹ̀yìn wá janlẹ̀ yẹn. Ṣùgbọ́n ìdáríjì Ọlọ́run ó ń wá pẹ̀lú okun, ó ń wá pẹ̀lú òye tó dára, ó ń wá pẹ̀lú agbára tó jẹ́ wípé wà ní agbára àti orí ọ̀fẹ́, okun, ipá àti ìfẹ́ Ọlọ́run tí kì í kùnà nínú ayé rẹ lálẹ́ yìí. Agbára yìí kò ní kùnà. Báyìí wà wá ní ìríran tó mọ́ kedere. Olúwa yóò la ojú afọ́jú lálẹ́ yìí. Wà ní okun tó dára tó bá jẹ́ pé o káàárẹ̀ tó léegun ẹ̀yìn tó dàbí ẹni pé o ti kúra lálẹ́ yìí, okun yóò tó ẹ̀ wá. Lẹ́yìn náà wà á dìde, wà á rìn ní orúkọ Jésù. Ìríran tó dára, okun tó dára nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń yanilẹ́nu.
Bí a ṣe ń gbọ́ ìgbaniníyànjú yìí, a rí àwọn ẹ̀kọ́ wọ̀nyí kọ́. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí ẹ̀bùn látọ̀dọ̀ ènìyàn ṣe lágbára, ìwọ fojú wo ẹ̀bùn Ọlọ́run tí a dì pẹ̀lú ìfẹ́, tí a wé pẹ̀lú ojú rere láti bá àìní wa pàdé. Ìkejì, àwọn ẹ̀bùn yìí ń fún ọkàn wa lókun bí a ṣe ń lọ nínú ayé. Ẹ̀bùn ìlera, ẹ̀bùn oore ọ̀fẹ́, ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ àǹfààní tí a ní nípasẹ̀ ìgbàlà. Ìkẹta, lónìí, a ti mọ̀ wípé àwọn ẹ̀bùn yìí pọ̀. Wọ́n ń fún wa ní ìṣẹ́gun lójoojúmọ́, ṣùgbọ́n irú ọkàn wo ni a fi ń gba àwọn ẹ̀bùn yìí lọ́wọ́ Ọlọ́run?
Ẹ wo Máàkù orí 10, mo wo ẹsẹ̀ 46, 46. Ó ní wọ́n sì wá sí Jẹ́ríkò. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátíméù afọ́jú, ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà.
Ó lẹ́bàá ọ̀nà, lẹ́bàá ọ̀nà ó ń ṣagbe. Ẹ wo ẹsẹ̀ 47, 47. Nígbà tí ó sì gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni. Ta ni Jésù Násárẹ́tì? Ọmọ Ọlọ́run, olùgbàlà aráyé tí kì í kọ̀ ẹnikẹ́ni ni. Ọlọ́rọ̀, alágbára, ẹni tó ní ipá, onígbàgbọ́, ẹni tó wá látọ̀run tí kì í fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni. À ń sọ̀rọ̀ nípasẹ̀ olóore ọ̀fẹ́ tí ó wá tó sì ní ọ̀nà àbáyọ sí ìṣòro gbogbo ènìyàn lórí ilẹ̀ ayé. Ẹni yìí sì jẹ́ ẹni tó jẹ́ wípé kì í sojú ṣáájú tàbí ẹlẹ́yàmẹ̀yà ẹnikẹ́ni tí ó dàbí rẹ̀ láti ìpìlẹ̀ ayé wá títí di ìgbà yẹn àti títí di ìsinsìnyí pẹ̀lú. Ó wá gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni. Ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rárá wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jẹ́ kí n rán yín létí lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ méjì, àánú àti ẹ̀tọ́. Ẹni ọkùnrin yìí mọ̀, tẹ́ ẹ bá sọ nípa ètò ẹ̀kọ́ ìwé, kò ní, kò lẹ́tọ̀ọ́ rẹ̀ kò ní. Tí ẹ bá ń sọ nípa ẹnìkan tí ó lókun, ẹni tó ní ipá, ẹni pàtàkì, kò ní ẹ̀tọ́, kì í ṣe ẹ̀tọ́ rẹ̀. Tó bá sọ nípa kéèyàn mọ̀ọ́yàn, pé èèyàn sọ wípé a mo mọ lágbájá, ọlọ́rọ̀ lágbàáyé, mo mọ obìnrin tàmọ̀dù, ẹni tí ó ṣe pàtàkì láwùjọ, ọkùnrin yìí kò lẹ́tọ̀ọ́ kankan ní tòótọ́. Kò sí ẹnikẹ́ni tó lẹ́tọ̀ọ́ pẹ̀lú ọ̀run o. Jésù Kristi ó wá láti ọ̀run, owó kò sì fàmọ́ra o, àti àwọn nǹkan ayé yìí kò já mọ́ nǹkan kan fún un, nítorí wípé ó dá gbogbo àgbáyé, ẹni tó dá gbogbo ayé, òkúta kékeré kan kò já mọ́ nǹkan kan níwájú rẹ̀. Nítorí ìdí èyí, kò sí nǹkan kan tó lè mú wá tó lè sọ pé Jésù, ẹ wò mí, mo wá láti fún ọ ní náírà. Náírà kò já mọ́ nǹkan kan, kò òtún bá ń tẹ́ni níwájú ẹ̀. Dọ́là tàbí pounds kò já mọ́ nǹkan kan, kì í ṣe tó lẹ́tọ̀ọ́ fún. Àánú ni. Kẹ́yìn kan sọ pé àánú, ohun tí a sì ní lálẹ́ nìyẹn o. Ò lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n wàá rí àánú gbà. Àánú yìí, àánú Olúwa, ó sì jẹ́ láti ayérayé dé ayérayé. Àánú yìí ó sì ń bọ̀ wá sínú ayé rẹ. Bí o bá jókòó lẹ́yìn lọ́hùn yẹn, tó o bá sọ pé ọmọ ìjọ ni mí, ọmọ ìjọ ìyá àjọ kan ni mí, tó o bá sọ pé a ti sì bọmi fún mi láti ọmọ ọwọ́, tó o bá sọ pé mò ń gbára Olúwa, mò ń jẹ oúnjẹ alẹ́ Olúwa, mo ti lọ sí Jerúsálẹ́mù, mo ti mu odò omi láti odò Jọ́dánì wá, mo ti ṣe ti bí, mo ní ìwé ẹ̀rí ti bí tá a pé mo ní ìwé ẹ̀rí pé wọ́n ti yàn mí nínú iṣẹ́. Ó sọ nípa ẹ̀tọ́ nìyẹn o. Ẹ̀tọ́ kì í sì fúnni ní nǹkan kan. Nígbà tó bá tọ̀ Olúwa wá, ohun gbogbo tó lè béèrè. Àpòstélì wo àpòstélì ńlá kò sọ nípa ẹ̀tọ́ rẹ, ó sọ nípa àánú Ọlọ́run. Ìdí nìyí bó ṣe wá lónìí, àánú yóò dọ̀dọ̀ rẹ, àánú yóò kàn níbi tó wà yẹn, àánú Ọlọ́run yóò dá ọ nídè níbi tó wà yẹn lórúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì, mo sì ń fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa, ẹ ṣeun, mo mọ̀ pé ẹ ti ṣe é, nítorí wípé oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní ẹlẹ́yàmẹ̀yà nínú, kì í sojú ṣáájú. Ẹ̀ ń fún olókólókò, ẹ sì ń Fèmí náà nísinsìnyí. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkáàánú yín àti nítorí ìfaradà yín. Ẹ ti dúró títí di àkókò yìí. Ẹ ò dẹ̀, ẹ dẹ̀ sọ pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Olúwa, gbogbo àwọn wọ̀nyí, gbogbo àwọn tó wà lọ́hùn yẹn níbi gbogbo níbikíbi tí wọ́n ti ṣe àmì pé àwọn fẹ́ ìdáríjì àti òmìnira àti oore ọ̀fẹ́ yín àti àánú yín, Olúwa, mo gbàdúrà, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run Kí ó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà, Olúwa, fún olúkúlùkù olúkúlùkù níhìn yìí, ní ibi tá a ti ń ṣe ìpàdé yìí, àti ẹnìkọ̀ọ̀kan ní ibi gbogbo, ní gbogbo ibi tí wọ́n péjọpọ̀ sí, ní gbogbo ìjọ, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà, Olúwa, àwọn tí wọ́n so papọ̀, tí wọ́n ń gbọ́ wa lórí rédíò, tí wọ́n ń wò wá lórí tẹlifíṣàn, ẹnìkọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ fún wọn ní iṣẹ́ ìyanu wọn báyìí ní orúkọ Jésù. Gbogbo ìrètí àwọn ènìyàn yín kó wá sí ìmúṣẹ báyìí, ìmúṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìṣe tí ẹ̀ agbára ẹ̀mí nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo olókólókò sàn, ẹ ṣí, ẹ la ojú tó fọ́, ẹ mú kí adití àti odi kó gbọ́ràn kó sì sọ̀rọ̀ jáde. Ẹ mú gbogbo ohun tó wú nínú àgọ́ ara wọn kúrò, ẹ mú ìjú yẹn kúrò. Àrùn HIV, gba ìmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Kánsà, a mú ọ láradá kúrò nínú kánsà lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá kúrò nínú ọgbẹ́ ẹnu lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, Olúwa, mo gbàdúrà pé agbára Olúwa yóò fọwọ́ kàn yín nísinsìnyí. Dìde kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Ẹ̀yàkẹ́yà níbikíbi nínú àgọ́ ara rẹ tó ti gbẹ, tó ti rọ, tí kò lè gbé ọwọ́, tó lè gbẹ́sẹ̀, mo gbàdúrà pé agbára Ọlọ́run yóò fọwọ́ kàn nísinsìnyí. Agbára tí kò lè kùnà, tí kò kùnà rí, yóò ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ báyìí. O ti gba ìmúláradá, o ti gba ìdáǹdè, o ti gba ìmúpadàbọ̀sípò, ìṣòro rẹ ti lọ. Bó o ṣe la ojú rẹ lónìí nísinsìnyí báyìí, wàá rí iṣẹ́ ìyanu náà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu ti àánú, iṣẹ́ ìyanu ti ìfẹ́, iṣẹ́ ìyanu ti orí ọ̀fẹ́. Olúwa, dúpẹ́, a gbàgbọ́ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Bí a ti ń fi àdágbà ètò tòní kọ̀ síbì kan, a fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ bá wa ká lọ nínú àwọn fọ́nrán tó máa tẹ̀lé èyí tá a fi ṣọwọ́ lénìí. Ó dá mi lójú wípé ìbùkún Ọlọ́run á jẹ́ ìpín yín. Bákan náà la fẹ́ fi àkókò yìí rọ̀ yín láti wá jẹ́ olùkópa nínú GCK èyí tí ń bọ̀. Ìpàdé kárí ayé ni, káàkiri àgbáyé làwọn èèyàn ti ní àsopọ̀ pẹ̀lú ìpàdé yìí. Ó dẹ̀ dá mi lójú wípé bí wọ́n ti rí ìbùkún gbà, táwa náà rí ìbùkún gbà, bẹ́ẹ̀ ni ìwọ náà máa rí tiẹ̀ gbà. Torí ìdí èyí, fojú sọ́nà, rí pé o jẹ́ olùkópa, pé àwọn ará àti ọ̀rẹ́ rẹ kí wọ́n wà níbẹ̀ ká ní àsopọ̀. Ó sì dá mi lójú wípé ìbùkún Ọlọ́run á ṣàn sínú ayé rẹ. Ẹ ṣeun púpọ̀.